Ṣe sí mi according to my intention, but intention mi òun kọ́ lẹ torí ṣépè. Nítorí ẹ̀ ló ṣe máa ń dàbẹ̀ ni pé ènìyàn kọ́kọ́ ò lè gbèjà Ọlọ́run. Àṣẹ tó wà lágẹ̀lú níbi tó bá ti gòkè ní 25, tó bá di ọwọ́ ìrọ̀lẹ́ ní 6 o'clock, àwọn kòkòrò kan máa ń tú jáde. Ṣé bí àṣẹ náà pé àwọn kòkòrò yẹn tí kì í ta ni, tí kì í wọnú ẹnu, ṣùgbọ́n tó máa jáde, ó lè di 6:37, á tún wọlé. Àwọn àṣẹ yẹn, kí ló dé tẹ́ ẹ̀ lè lò? Ṣé aṣọ funfun sórí social media wá fèsì mi lórí nǹkan tẹ́ ẹ̀ mọ intention mi? Ẹ̀yin gangan lẹ dójú sí bàbá Mósè. Tẹ́ ẹ bá mọ̀, ẹ má bínú. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, tí ọ̀rọ̀ mi bá bọ́ sí, mo fi Ọlọ́run ọba bẹ̀ mí ẹ bẹ̀ yín, ẹ jẹ́ kí n express ara mi. Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ èmi, mo máa bọ́ta, mo máa sọ̀rọ̀ ni. Màá tiẹ̀ respect fìlà tí mo dé, màá respect pé òkè Yínká ti ya wèrè, ó ti ṣe bí wèrè. Èmi náà ní bọ́ta bí wèrè kí wá dójú ti bàbá Mósè gẹ́gẹ́ bí.
Ẹ ò ó dí dọ́ndì. Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára Kówé kókó kó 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 ẹ ó ní mò ń jẹ́. Mo kíwa lẹ́ẹ̀kan sí. Ohun Yínká TNT òun lẹ́ ń gbọ́ yẹn lórí. Lóòótọ́ ni mo rí fídíò ẹ̀ lánàá, Madam Yínká tí ẹ apologize. Ah, ah, mo ní so after the whole thing, Yínká TNT yìí padà wá apologize. Ah, ó ga o. Ayé ń kúsẹ̀, ayé ń kúsẹ̀, ayé ń kùlú eléwédú, ó ga jù. TNT fúnra ẹ̀ tiná bọlé torí pé ó fẹ́ relevant àti gbogbo ẹ̀. Ṣé torí àwọn subscriber àbí torí owó yìí náà? Nǹkan kékeré ni. Ah, ilé ayé yìí ò máa parẹ́. Yínká, be calming down. Ṣó rí lára nǹkan tó ń go through lọ́wọ́ ẹ̀, wàá rí i pé lẹ́nu bí ọjọ́ 3 ìlú ẹ̀ ń ró pọ́ngbápọ́ngbá gan ni. But from a reliable source, àwọn tó close mọ́ ẹ, wọ́n ní nǹkan tó fẹ́ gangan nìyẹn, nǹkan tó like nìyẹn. Ṣó rí apology tó padà wá ṣe yẹn, wọ́n ní from day one tí kinní yẹn ti ṣẹlẹ̀ ló ti mọ̀ wípé ó máa fariwo, ó máa mú wàhálà dání. But orúkọ Yínká TNT àti fídíò yẹn tó máa go viral gangan ló wà after. So nígbà tí o release fídíò yẹn, tó rí wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní attack ẹ left, right, center, ìwọ gan ti wà wíẹ̀, according to àwọn tó súnmọ́ ẹ̀ tán fún mi ní information yẹn, pé o mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn and o like ẹ̀ bẹ́ẹ̀, o fẹ́ bẹ́ẹ̀. Òun ló ṣe jẹ́ wípé o ṣe ń drag ẹ̀, tó ṣe ń bá àwọn èèyàn bó ṣe ń dìde tì ẹ́, tó ṣe ń bá wọn drag ẹ̀, drag ẹ̀, sódà ariwo yẹn á yìí lọ gan-an ni. Yínká, nǹkan kan tí mo fẹ́ kó mọ̀ ni wípé kò possible láyé, kò sí bí ariwo yẹn ṣe lè pọ̀ tó. Social media náà ń pè bí social media lórí bí sórí ariwo yẹn tó bá ṣe lọ, á tún wálẹ̀, ẹlòmíì á tún wà. That is social media. Anyway, Yínká, mi ì fẹ́ sọ̀rọ̀ jù lọ títí lórí case. Nǹkan kan wà tí mo fẹ́ ṣàlàyé fún ẹ.
Lórí
Ẹ yìí o, mo fẹ́ kẹ́ gbọ́, ẹ ti gbọ́ gbogbo eléyìí náà, ẹ tún padà gbọ́ sí
náà lẹ ṣe dọ̀rẹ́ everybody. Kẹ́ ẹ máa sọ̀rẹ́ alágbájá, kẹ́ ẹ máa sọ̀rẹ́ Kẹ́hìndé, kẹ́ ẹ máa sọ̀rọ̀ ẹ̀kíní tó wá kàn yín lábùkù káàkiri sí gbogbo ayé fi pè yín lálábòsí. Nítorí pé ẹ̀yin gan mọ̀ nísàlẹ̀ ẹkùn yín lọ́hùn-ún pé n tẹ́ ń ṣe ò dáa, n tẹ́ ń promote láwùjọ ò dáa. Ẹ ti wá wo àwọn tó jẹ́ wípé wọ́n lẹ́nu ń bẹ̀. Ẹ mọ̀ yàn pé ẹ mọ̀ yàn mú lọ́rẹ̀ẹ́. Ẹ mọ̀ tí ò bá lọ́gbọ́n, ó mọ bẹ́ẹ̀ ṣe máa ẹ mọ̀, kò ní bẹ́ẹ̀ ṣe wá mú mi lọ́rẹ̀ẹ́ ni. Kò ní ọgbọ́n tẹ́ fi wọlé sí mi lára ni. Mo sọ̀rọ̀ ní last year, mo ní tán bá sọ wípé mo pòwe kan, mo ní àwọn kan wà tí mo associate mọ́ lórí ìkànnì yìí tó jẹ́ ìbànújẹ́ fún mi tí mo dẹ̀ ṣe regret dọ́là àti nǹkan ẹ̀yìn ni.
Ẹ́.
If there's any regret I have on this social media associating with somebody, it's you.
Èyí ga o.
Àwọn tó ń pè yín lálábòsí, ẹ̀ ń ṣalábòsí. Àti nǹkan ò ṣalábòsí, ẹ má pè àti nǹkan lálábòsí mọ́.
Kí wá ni?
Àti nǹkan ní ọgbọ́n àrékérekè.
Alárekérekè.
Ìyàtọ̀ wà nínú àbòsí àti ọgbọ́n àrékérekè. Ẹni bá ti fẹ́ ṣọ̀rẹ́ gbogbo èèyàn láyé, èèyàn bí ni.
Ẹ́ o, àwọn eye service, ojúbánirẹ́ ọ̀rẹ́ òde nú. Àwa tá a bá jẹ́ true sayer kì í lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí bá máa bá ẹ ṣe, máa bá ẹ ṣe. Tí spirit mo bá bá ẹ ṣe, I move on. Ìyẹn kọ́ ni mo bá wá ṣẹ́yìn èèyàn ń gbọ́.
Látẹnu àwọn ọmọ Aṣíwájú beggars lẹ́yìn ẹ ti ẹ̀ dúró ná. Ẹ̀yin ọmọ Aṣíwájú beggars, tí yín bá yín o, ṣé kìí ṣe páwọn onílẹ̀ àwọn ni wọ́n ní ayé yín lára báyìí? Torí mo rí para ní yín gan ni. Àtọkùnrin àtobìnrin yín kò sélè tó gbádùn mọ́. Ó dẹ̀ pé ẹlẹ́dàá gbogbo àwọn tí yà ń jẹ́ ń sìn, wọ́n dá ìyàjọ fún yín. Mọ́ yẹn fọlọ́pàá gbé yín bí bẹ́ẹ̀ lẹ́ ń ṣẹ̀sìn bí bẹ́ẹ̀ lára ní yín bí bẹ́ẹ̀ lẹ́ ń bára yín jà, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ dojúrú. Ẹ pẹ̀lẹ́ ti yín. Èèyàn ní wúrú ìwà tẹ́ wù yẹn náà kí ó má rí ìbínú onílẹ̀, ó má rí ìbínú ẹlẹ́dàá ọmọ ilẹ̀ Yorùbá, torí gbogbo ìyà tó délẹ̀ tó ń jẹ àwọn èèyàn báyìí nísìn, èyí tẹ̀yìn náà kó ń bẹ̀, ẹ̀jẹ̀ ẹ̀ lẹ́ ń jẹ lọ́wọ́ yẹn, ẹ sì máa jẹ́ lọ́kùnrin kése ni. Torí mi mọye ilé tẹ́lẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ báyìí, mi sì mọye school fees tẹ́lẹ̀ bá àwọn ènìyàn san. Ṣebí nígbà yẹn tí àwa Yorùbá Nation tá à ń sọ wípé ẹ má jẹ́ á dìbò, ẹ̀ ń ṣe bẹ́ni wípé yìí nìkan lẹ love aṣíwájú, àbí ẹ̀ ń jẹ́ kí àwọn èèyàn máa rí bẹ́ni wípé àwa hate wọn, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò tí ẹ̀yin ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan mọ̀. Ànànà tí irú èmi tí mo lè gbégbà, òun náà lèmi ṣe ń campaign gbà yẹn pé bàbá Tinubu, ẹ má lọ Aso Rock kankan, ẹ má become Nigeria president kankan, kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n ti jẹ́ keegun, kò sí nǹkan kan tá ẹ lè rí ṣe. Wọ́n tún ti fún yín ní promise pé kẹ́ fún wọn ní, kò ń ṣe one year mọ́, kò ń ṣe 6 months mọ́ sìn, wọ́n ní kẹ́ fún wọn 2 years, wọ́n yẹ máa ṣe títí tí 8 years, ẹ̀mí yẹn á fẹ́ pin. Ẹ̀yin aṣíwájú beggars, torí ẹja tẹ fẹ́ lọ jẹ l'Àbújá, MC kò yín lọ, èyí tẹ wọnú plane, àwọn ọmọ ìjọbẹ̀rí tó ń jápo sáyà náà ṣe fídíò inú plane làwọn wà yìí o. Ah, bàbá Ṣokotí, ó wá ga lẹ́nu ọjọ́ 3 ìtẹ́yìn gan wá mú ṣó yìí ní sàn-án báyìí sìn, ṣé ẹ̀ act mọ́ ni? Anyway, yẹn kọ́ tiẹ̀ ní issue. Bàbá Ṣokotí, ẹ̀yin náà wá sọ pé Nàìjíríà ò lè da. Àbẹ́ ti gbàgbé èdè tẹ́ pè ní ìgbà tẹ́ lọ bá tẹ́ kóra yín lọ sí ọ̀dọ̀ bàbá Tinubu ni sí. Mo rántí fídíò náà lọ́jọ́ náà, bàbá Jídé Babs, Jídé Kòsọ́kọ́, àwọn ni wọ́n anchor program náà tí ẹ̀yin àti bàá mi tí gbogbo yín lọ bẹ̀ tán gbé fóònù lé yín lọ́wọ́, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ sọ wípé ẹni bá mọ̀nà ló yẹ kán tẹ̀lé. So bàbá ò padà mọ̀nà mọ́, wọ́n ti kó yín wọgbó. Bàbá Ṣokotí, ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́ni tó mọ̀nà òun náà ń tẹ̀lé ẹ. Lóòótọ́ ẹ̀mí wẹ̀ Yorùbá Nation òótọ́ ni, ṣùgbọ́n as it is, ẹni tó mọ̀nà ni ó difficult fún yín láti gbà. Ẹ kẹ́ kúkú fọwọ́sowọ́pọ̀ kẹ́ ṣe kinní kan, àṣeṣe owó yín lẹ̀ ń ṣe tá padà wá gbọ́. Ẹ jọ, ṣé ẹni tó mọ̀nà yẹn ó ti wá kó yín wọgbó báyìí nísìn? Ẹ rí gbogbo ayé gbogbo yín. Yínká TNT, you dey see your life? Torí ìwọ náà wà lára wọn mọ̀ pé ó ṣe kan ní last month tó ló pẹ́ Nàìjíríà, tó ní orí pé ìyà, truly ìyà ń jẹ àwọn èèyàn, ó make owó burúkú. Ilé mélòó ló ti fún ní support kó lè mọ̀? Ṣùgbọ́n ó fẹ́ sọ fún wa pé gbogbo bó ṣe ń lọ sí Nàìjíríà àtìgbà tó kúrò Nàìjíríà tó wá sí UK, ó mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn. Yínká, báwo ló yẹ ń ṣe báyìí náà? Báwo ló yẹ ń ṣe báyìí lẹ́yìn ìgbà tó ba ilé aládùn jẹ́? Gbogbo ilé aládùn tí oyin wà ń bẹ̀, gbogbo wa la mọ̀ how difficult tí marriage ṣe rí nísìn. Relationship terrible gan, ó dàbí pé kò gbẹ́fẹ́ gbé màálù gba ti ojú abẹ́rẹ́. Òun ni ọ̀rọ̀ relationship nísìn all over the world, àtòyìnbó àti dúdú. So àwọn ilé tán báyìí ń ríra wọn paṣpaṣ tó yìí ń lọ tó ṣàṣì ń gbójú ọwọ́, ìwọ ló sọ kóró síbẹ̀, torí o ṣe show true show ẹ, òun jẹ́ kó yí ọkọ wípé kò ní láti loyal síyàwó ẹ̀, òun jẹ́ kó yé ìyàwó pé kò ní láti loyal sọ́kọ ẹ̀. Ìyàwó tó ti jẹ́ pé tí ò bá tètè rọ́kọ ẹ̀, ọkàn ẹ̀ balẹ̀ wípé ọkọ òun safe níbi tó wà, kò ń ṣe pé bóyá nǹkan míì ló lọ ṣe. Ọkọ tó jẹ́ pé tó bá pe fóònù ìyàwó ẹ̀, tí ò bá tètè gbé, ọkàn ẹ̀ balẹ̀ wípé òun trust ìyàwó òun. Ó ti sọ kóró síbẹ̀ torí ìyàwó ti gbà báyìí, ọkọ ti gbà báyìí báyìí sìn. Ó bá yé àwọn ẹlẹ́hàá jẹ́, ó teach wọn. Àbí ìwọ kọ́ ló wá ṣe show tó sọ wípé bí wọ́n ṣe lè dó, bí ọkọ ṣe lè dó ìyá ìyàwó? Ìjọ tó ṣe show yẹn, mí nígbàgbé láíláí. Mo wá wòó pé Yínká, má bínú o, ṣé ìgbà tó wà pẹ̀lú ex ẹ, ṣé does that mean pé ọkọ ẹ ti ṣe kinní yẹn fún nǹkan tó àbí kó tó lè bọ́ síta wá sọ orúkọ bẹ́ẹ̀ lórí blue app yìí? Ó sọ títí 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 bí ẹ̀gbọ́n àtàbúrò ṣe lè bára wọn sùn, kò sí nǹkan burúkú tó kì í ṣe, tó kì í sọ lórí wípé o fẹ́ wà relevant. Olóhùn sọ̀rọ̀ relationship, ó sọ̀rọ̀ sẹ́ no, iná ló ń tìbọ̀ inú ilẹ̀ Yorùbá. Ayé àwọn èèyàn ló ń bàjẹ́, ó ń ba ayé àwọn brothers wa jẹ́, ó ń ba ayé àwọn sisters wa jẹ́.
Ṣe bó ń gbọ́ sister Mewolaka sí pé the only person tóun ever regret pé òun bá ṣe lórí social media yìí is you. Òun ò dẹ̀ fẹ́ kí nǹkan kan kó pa yín papọ̀ mọ́. Kì í wá ń ṣe Mewolaka nìkan ló máa sọ. Àìmọye tó rò wípé wọ́n fojú jọ ẹ́, tó rò pé àwọn èèyàn tí àwọn náà máa yẹra fún ẹ, ṣùgbọ́n tó jẹ́ pé torí wọ́n ti jẹ́ kó yé wa pé o máa ń pè káàkiri ni, o máa ń wọnú kíní oníkálukú kiri, tó máa fẹ́ make friend pẹ̀lú everybody. Alábòsí èèyàn ló sì máa ń ṣe bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé Mewolaka ní alárekereke ní. Yínká, jẹ́ ń wá sọ kọ̀ọ̀kan fún ẹ. Mo máa ń sọ fún ẹ dáadáa ní last year, mo ìsọ nígbà tó ṣẹ̀ṣẹ̀ lajú àwọn ọmọ union, torí mo wá rí wípé torí àwọn ọmọ union, MC and co, K1 The Ultimate kọ́kọ́ sí wọn tó dán àdìẹ mọ́. Àtìgbà yẹn ó wá ń ṣe gàràgàrà mọ́ everybody lórí social media, bẹ́ẹ̀ ni wípé wọ́n sọ fún ẹ pé wọ́n gúnyán fún ẹ, wọ́n ní tọbẹ̀ òṣòro, pé kò sí èèyàn kankan tó lè ṣe kankan fún ẹ. Go lọ́tìgì bójú everybody lórí social media. Excuse me. Bó ṣe wá hùwà nìyẹn pé kí kò sí nǹkan kan, o ti ní gbogbo àwọn tó yẹ kó ní, o ti ní kí ọmọ gbàgbé MC gan tó ń kí ẹ láyà, tó rí tó ń mí, tó ń ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan. Ó rí mọ́ etí ti fọ́kọ̀ọ̀pù ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni ó kó ṣan wálé, ojú lásán ló fi rò pé ó ti rí èsì ọwọ́ sẹ́gò ni. Bàbá K1 Ultimate tí wọ́n bọ́ síta tó ń kọrin fún aṣíwájú sí yóò fetí ara ẹ̀gbọ́n tí bàbá sọ wípé àwọn èèyàn ti fẹ́ pè wọ́n pa. Ó dẹ̀ pé òun mọ bí situation ṣe ń lọ, ara ń kọ gásà, tó bá gé ẹ, tó bá gbá ẹ mú, wọ́n á run ẹ jẹ. The fact ipò tí ẹ campaign tó ń jẹ́ kí inú àwọn èèyàn, kí ebi máa pa wọ́n, kí ìyà máa jẹ wọ́n sìn, àsìkò ìyà ẹ tó. Mo dẹ̀ ti sọ òní láti ẹ̀yẹn, mo ní kọ́kọ́sì tó lọ yẹn, mo lóun máa jẹgbà ẹ̀ lórí social media yìí. Ojú tó ń bẹ́ kiri, tó ń ṣe lọ, tó ń là kiri yẹn, wàá rí. Ọlọ́run má jẹ́ òfin gungi wà lẹ́ẹ̀kọ́ tí ẹ̀ pé ìyẹ́ Yínká kó lè mọ̀ wípé mo máa ń sọ pé information yẹn wà lẹ̀ bọ̀, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. No be kala sórí social media is not a Kalakuta republic. Bàbá 70, ọmọ elénìyàn, bàbá Fẹlá, ẹ kú o, lótìtọ́ lẹ̀ ń sùn láyé olùgbàlà. One of the products ọmọ ilẹ̀ Yorùbá tá a lè gbàgbé láéláé. We are double proud of you, bàbá 70. Ẹ máa sùn títí láéláé, àwọn ọmọ yín gan ò bẹ̀yìn yín jẹ́. Respect. Yínká, jẹ́ ń já ẹ sí kékeré kó lè mọ̀ wípé mo mọ̀ ẹ́ gan, information ẹ pọ̀ bàjẹ́ tó rọ̀ ni o. Bọ̀ mi sí ní level yẹn, mo kàn fẹ́ kó mọ̀ ni pé social media yìí, táwọn èèyàn kan bá dákẹ́, ọmọ gbàgbé gbé ṣánlẹ̀ kó ṣe normal. Yínká, ṣó mọ̀ pé opposite Fẹlá shrine lẹ ti ń ta oúnjẹ? Oúnjẹ títà is a very big big business and lucrative one. Ọmọ ìyá olóúnjẹ ni mí. Ní ìgbà tí ìyá mi wà láyé, ìyá mi ta oúnjẹ náà. Láti ìpasẹ̀ wọn ni mo fi mọ oríṣiríṣi oúnjẹ sí. So it's not a barrier, but opposite Fẹlá shrine òun lẹ ti ń ta oúnjẹ, tó já sí wípé ẹ̀yìn rèé, Fẹlá shrine rèé. You grew up nínú Kàlàkùtà. Ìwọ tó o bá fẹ́ believe, tó ọ̀rọ̀ yẹn fẹ́ yí ẹ, wo gbogbo traces àwọn ọmọ àwọn ìyàwó bàbá Fẹlá. Ó ṣàmọ bó ṣe máa ń ṣe àwọn costume wọn tó máa ń lò tó bá fẹ́ jó, tó máa ń gbòdì gbogbo kinní yẹn. Wàá rí traces kinní yẹn lára Yínká láti ìgbà láti ibẹ̀ ló ti grow now. Bringing yẹn ó wà nínú ẹ̀jẹ̀, ó rán yàn. Kò ń ṣe pé bíyá àṣà ni ẹ, tí nǹkan míì bá tún wà lẹ́yìn àṣà, yes, bọ̀ àwa kò fẹ́ wá sọ fún ẹni wípé o ò lè fi ìgbésí ayé títì ẹ̀ torí pé o fẹ́ jẹ àti jẹ àti jẹ ẹ, kó o fi da ilé aláyọ̀rú, kó o fi ba ayé àwọn ènìyàn jẹ́. The fact wípé o grow ní inú Kàlàkùtà, nínú Fẹlá shrine ẹ yòó, kò mí wípé kó wá máa fi gbà wá lójú lórí social media. Ọmọ ó ṣáà rí bàbá Fẹ́mi Kútì, ọmọ wọn nìkan lára wọn, Mádé. Ó ṣáà rí pé ó ṣe wedding ní last year, late last year yìí. Èbó orí bó ṣe oríyàwó ẹ̀, bó ṣe múra bí ọmọ elénìyàn, tó dress well, tó look nice, natural hair ló wà lórí ẹ̀, virgin hair. Èbó orí gbogbo àwọn ọmọ bàbá Fẹlá, èwo lórí tó bojú wọn jẹ́ lọ́kùnrin lóbìnrin? Èwo lórí tó bẹ̀yìn wọn jẹ́ láti ìgbà tó ti lọ? Èwo lóde tó wá fẹ́ wá ti wèrè? Ìwọ náà ti pera ẹ̀ báyìí pé wèrè ni ẹ, tó fẹ́ wá ti wèrè bọ́ nínú orí social media. Àwa mọ bó ṣe ń lọ nípa ẹ̀ o. Wò ó wá, ó rán anybody, ó rán ẹni ilé, ó dájú gan, ọ̀dájú ni ẹ́, ọ̀dájú abiyamọ tó ò kí ẹ̀ka yé èèyàn kan bàjẹ́ fún títì ẹ kó dáa. Adẹ̀ ti wá jí ibi tí ò yẹ kó dé. Mo ti sọ pé ibi tó lọ yẹn, àwọn nǹkan kan wà tó máa ṣe tẹ́lẹ̀ tó máa forgive ẹ. Ṣó wá rí ibi tó lọ yẹn, kó ṣe bí orí ayán báyìí, wọ́n á fi bí ẹ́. Ó dẹ̀ pé ò tí ì mọ̀ páwọn èèyàn ti kan oró ẹ̀ sínú gan ni. Wọ́n ti kan oró ẹ̀ sínú gan ni. Ó ti kọjá yìí ẹ. Yes, ṣe rí wọ́n lára ẹ, wọ́n bù ẹ jẹ, wọ́n heavy owó ẹ, wọ́n heavy kìíní. Èmi ò rí nǹkan tó ń lára lára ẹ, my dear.
Orí social media ni, kò séyàn tó kó fún wá síbẹ̀. Ó lè dẹ̀lẹ́ èèyàn tó ní 10 fans, kó tún rí kó ní 20,000 subscriber, kò lè tó gbogbo yẹn. Ilé ayé ò nira, kò sí nǹkan kan téèyàn kan ní lórí social media. Orí social media, ilé irọ́ ni, ilé ẹ̀tàn ni. So ẹ jẹ́ ká gbé gbogbo kinní yẹn beside. Gbogbo àwọn fans tó wá ń pariwo, kì í ṣe pé o nice sí wọn, kó lè mọ̀ wípé information wà nílẹ̀. Ó nice sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn imam, àwọn àfáà, àwọn ló pọ̀ jù lára àwọn àti àwọn mùsùlùmí, ẹ má bínú o, àwọn ẹlẹ́hà, àwọn àfáà, àwọn ló pọ̀ jù lára àwọn fans ẹ̀ náà. Àwọn tó jẹ́ wípé wàá máa kọ́ wọn bí wọ́n ṣe máa bí ìyàwó wọn, bí kíní pùnà ìyàwó wọn, tó bá lóyà sí ìyàwó wọn, bó ṣe máa pa kíní abẹ́ wọn. Wọ́n ní láti lọ renew ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì, wọ́n ní láti máa ṣe káàkiri, o ní láti lọ bí, o ní láti lọ bí kíní kan. Kí ni gbogbo wèrè lórí pé o fẹ́ wà relevant? Kí ni wèrè tó dayérú? Ṣé o wá rí gbogbo àwọn fans tó lóò ní tó ń kó sí ẹ lọ́pọ̀lọ́ yìí náà? Tó bá pè ẹ́, kò sí ìkọ̀kọ̀ tó bá pè ẹ́ tó lóun fẹ́ béèrè question tí ò lórí, tí ò nídìí o. Yínká, o máa ń gbowó lọ́wọ́ wọn. Kò sí kankan tó ever tó pè ẹ́ fún question pé, à, ẹ ṣe show báyìí, àlàyé báyìí báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé àárín yẹn kó yé mi. O máa ní kọ́kọ́kọ́ lọ sanwó ọ̀ǹtì tán bá mú docket yẹn wá fún ẹ torí pọ́n sanwó. Ìgbà yẹn ló tó máa ń listen sí wọn níbi tó dájú dé, tó like owó dé. Bóyá o dẹ̀ fẹ́ wá kówó lọ sọ́run ni, owó náà láti àdẹ̀rí kó hán, kó hán, but látòkè désàlẹ̀ kó hán, àárí kò jọ èèyàn tó lówó. Ó wá fẹ́ ṣe ṣóòkú, ó fẹ́ parẹ́ ikú sórí social media. Òròjọ́ rojọ́ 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 rojọ́, kí ló dé? Ó mọ̀ pé ẹjọ́ rírò máa ń jẹ́ kéèyàn kó. Tó bá wo píṣọ ìgbà tó bẹ̀rẹ̀ ṣó àti ìgbà ìsìn, lọ wò síra wọn. Yínká, sister mi, calm down. Ẹjọ́ rírò ṣó tó ń ṣe àti àìfira ẹ lọ́kàn balẹ̀. O fẹ́ jáwó bí, o fẹ́ jáwó bí, o fẹ́ o ní ìwọ ló máa ní blue kíní dating site, ò ń jáwó ń bẹ̀ burúkú burúkú orí social media monetization, ìwọ ló máa lọ gba ti bí ìwọ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni wèrè? Owó téèyàn bá ní tí ò ní fọkànbalẹ̀, kí lèèyàn wá wálé ayé wá ṣe? Kí wá nìtumọ̀ péèyàn lówó nù yẹn? Yínká, social media no be Kalakuta Republic. Sórí ìwà kàlàkùtà tó ti wà nínú ẹ̀jẹ̀ láti ilẹ̀ yẹn, má rò pé anybody wá máa gbà á. Kò dẹ̀ sí babalẹ̀ ẹni tó lè dààmú, kò sí anybody wa tó ń bọ́ lórí social media tó rò pé ó kàn ń ṣe gàràgàrà, ó ń ṣe gìrìgìrì. Àwọn tó ń pọ́n ẹ lé, àwọn tó ń make ẹ like somebody, àwọn ni mo rí bá wí. There is nothing special about you than every other blogger àbí any other speaker on social media. No time is everything nílé ayé. Tí wọ́n bá bá ẹ sọ, ókè, ó kọrin yẹn o, orin yẹn ó kù díẹ̀ káàtó, àwọn ọmọ wọn ò lè gbọ́, kó dá dé. Àwọn CNS, wọ́n ní o lo àwọn costume, àwọn aṣọ ṣọ́ọ̀ṣì wọn, òun ló fi ṣe, àwọn ò like ẹ̀ as a normal kínní. Ókè o, kínní yìí o, but wọ́n ló ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ariwo tó fẹ́ kó pa, òun náà ló pa yẹn. And inside you, ìyẹn gan ló jẹ́ kí n padà. Ó mọ̀ pé ó ti tọ́jọ́ 3 tẹ́tí ṣe kíní ẹ̀mí ìdásí. Ìyẹn gan ló jẹ́ kí n wá ṣe show yìí, kí n wá record fídíò ìfún ẹ̀ ipe nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn tẹ bá rò wípé gbogbo bẹ́ẹ̀ ṣe kó fún Yínká, tẹ ẹ lẹ́gbá, tẹ láwo, ẹ̀yin sí ara CNS àti gbogbo everybody, pé bóyá ó dùn àníṣ, rárá o. Wọ́n ní Yínká ń ṣọpẹ́ ní kọ́nà o, torí plan nǹkan tó fẹ́ òun ló ṣẹlẹ̀. Ariwo yẹn kọ́ ṣáà máa Yínká TNT ń bí, Yínká TNT ń bí, wọ́n ló like ẹ̀ gan-an ni. Keep it up. Ṣùgbọ́n àsìkò kan ń bọ̀, wàá mọ̀ wípé orí social media níwọ̀ntúnwọ̀nsì ni Sàmúsàngúdù ló pọ̀ ńbẹ̀. Tó fẹ́ remain relevant forever yẹn, ṣó o lè pay price yẹn? Wàá sọ price o. Ó ní price inú, price tó kán gógó. Ẹni tí ó rí tó ọpọlọ ẹ bá là, tó ríran, tó mọ̀ bó ṣe ń lọ lórí social media, ìwọ ló ní lera eléré. Can you pay that price? O ò tí ì rí nǹkan kan o, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ mẹ́yẹ bọ̀ lápò wá fún ẹni. Wàá ṣe show ẹ̀mí àgbọn Ọlọ́run má jẹ́ ó dákú lórí show lọ́jọ́ kan, torí o ti ń look ẹ̀, o ti ń look ẹ̀. Yínká, ọkàn ẹ̀ ò balẹ̀, o look like èèyàn tó ní àìsàn lára, o ò ní fọkànbalẹ̀. Owó wo lèèyàn wálé ayé téèyàn make, téèyàn sáré, tí ò ní ìfọkànbalẹ̀ pẹ̀lú ẹ̀ lórí kíni? Yínká TNT, nǹkan tí mo wá sọ fún ẹ ń bí ni wípé orí social media àti ilẹ̀ Yorùbá kò kí ń ṣe Fẹlá shrine o, kò kí ń ṣe Kalakuta Republic o.
Gbogbo tó bá ń ṣe ń bẹ̀, wọ́n jẹ́ kó àwọn ọmọ Fẹlá gan jẹ́ kó remain bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé ó máa wá máa fi wá yẹn gbá wa lójú lórí social media, tó máa máa ṣe ẹbẹ́ ni pé gàràgàrà mọ́ everybody, kò sí anybody tó lè fẹ́ sọ. Ìwọ nìkan lẹ́ni, ìwọ nìkan ló mọ̀ sọ, ìwọ nìkan ló lè dá ilé, ló lè dá ilé. Ọmọ gbàgbé, you can't. Wàá kàn para ẹ̀ dànù. Wàá ṣe kí ni? Wàá hanra ẹ̀ léèmọ̀. Ẹ̀yin family Yínká, ẹ jẹ́ pé ó dẹ̀ pé kí ní ọ̀rọ̀ social media, ó ti ń get into your skull, ó ti ń affect ẹ, ó ti wà obsessed, ó ti ń carry ẹ go where you no know. Mo ti sọ, mo ní o máa tí o máa ṣẹ̀sín, o ò tí mọ arúgbó yẹn tó ló fẹ́ rí yẹn, ó rí o àbí? Don't worry, àwọn nǹkan míì máa follow ẹ̀ pẹ̀lú ẹ̀. You don't know what is happening. Ẹlẹ́dàá gbogbo àwọn ọmọ Yorùbá dáwọ́ ìyàjọ fún gbogbo yín, ẹ̀yin aṣíwájú beggars, olè gbogbo yín, irúkirú ọbẹ̀ wọ gbogbo àwọn olè. Àwa wí tán náà sunkún lórí social media. Ẹ máa sun kúkú ni, ẹ sun níkọ̀rọ̀, ẹ sun gbangba. Torí ìgbà tẹ wá parọ́ fún àwọn èèyàn lórí social media nípa bàbá Tinubu, ẹ sọ fún wọn pé gbowó iṣẹ́, wọ́n rán yín lọ Mẹ́kà, wọ́n send owó s'account yín, wọ́n ṣòkú bàbá yín, wọ́n ṣe oríṣiríṣi fún yín, ẹ jẹja, ẹ wọnú flight, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ lọ sọ́fíìsì wọn, wọ́n kówó fún yín, wọ́n kó sínú account. Ẹ sọ fáwọn èèyàn tẹ́ ẹ parọ́ fún nígbà náà wípé iṣẹ́ owó tán gbé fún yín ni ẹ wá ti, ẹ ti gbowó, ẹ ti ná tán, ìyà wá ń jẹ àwọn èèyàn, reality wá setting, ẹ wá ń sunkún. Ṣé ẹkún ní ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kan? Àbí kẹ́ ẹ bọ́ síta, gbogbo owó tẹ́ gbà, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fún wọn lówó, kẹ́ ẹ bá wọn gbọ́ bùkátà wọn. Ìyà yìí máa kàn yín o, Ọlọ́run ó máa kàn yín. Ẹ ewé ojú omi ìlísìnmi, ẹ ní nísinmi. Gbogbo irọ́ tẹ́ tà fún àwọn èèyàn tí ìyà ẹ̀ ń jẹ wọ́n nísìnyí, ọkàn tí yín gan ò ní balẹ̀. Yínká, wàá jẹ páànù ìyà lórí social media yìí. Ó ṣẹ̀ṣẹ̀ ń warm up fún ẹni. Sórí nẹ́ẹ̀sì tó máa ṣe, ṣo ló fẹ́ gbọ́n, ó fẹ́ gbọ́ràn àbí ó fẹ́ calm down? Gbogbo nǹkan tó ń gbá lára yẹn, ó fẹ́ behave like a normal being. Sórí ṣòfò àtàdánù tó fi ń da ilé onílérú, tó fi ń ba yí ọkọ àtìyàwó jẹ́, tó fi ń han àwọn ọmọ léèmọ̀, tó da ilé aláyọ̀rú, sórí ṣò yẹn, ó máa nǹkan tó máa bí fún ẹ, kò sí nǹkan tó máa lè fi gbọ́. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù rárá rárá. Ẹ̀yin èèyàn, opposite Fẹlá Shrine òun ni Yínká TNT tó ti grow. So inú shrine yẹn gan ló dàgbà sí, ó use mọ́ gbogbo lọ́wọ́, gbogbo àwọn everything about her, wàá rí wípé traces ẹ̀, wàá rí bẹ́ẹ̀ dáadáa bó ṣe máa ń ṣe. Yes, so tó bá rò wípé torí pé o ti grow pẹ̀lú àwọn ọmọ Fẹlá, tó ràn yàn, tó ojú ẹ ti dájú pé kinní kan, ọmọ àwa correct system ẹ̀, à correct brain ẹ̀. No be Fẹlá shrine we dey. Eh? Hello, excuse you. Lóòótọ́ náà ló wá sọ sorry láfítà tí inú ẹ̀ ti dùn, tó ti achieve nǹkan tó fẹ́. Sorry yẹn, àwọn tó bá gbà á lọ́wọ́ ẹ̀, ẹ pẹ̀lẹ́ ti yín o. Wọ́n ní nǹkan tó fẹ́ òun ló ṣẹlẹ̀ yẹn. Ó kù tiẹ̀, wàá fi make owó àti kí tún ni. Ṣé òun bọ́ anybody wa ni àbí ìwọ ló ń raṣọ sí wa lọ́rùn? After all, ẹni tó bá máa raṣọ sí yíyàn lọ́rùn gan, tọrùn ẹ̀ la kọ́kọ́ ń wò àti ìrí gidi kankan bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa pín fídíò yìí, ẹ bá wa share ẹ̀ síta. Ẹ má jẹ́ kọ́rọ̀ Yínká kó jọ yín lójúmọ́. Ọmọ kàlàkùtà ni, according to wọ́n ní ni o, allege ni o, wọ́n ní. So this is it. Ẹ bá wa bo kó lọ fà. Má gbàgbé láti subscribe sórí YouTube channel mi. Comment under this video. God bless you.